You sure you're ready for this?
Mi mọ nǹkan tí mo lè ṣe o, mo lè para mi o.
Alex, I love you and your happiness is my happiness.
Carelessly loving you, babe, is the worst thing I could do.
I don't like that guy. I don't even think he's the right guy for you.
You tore my heart in two, babe.
Alex deceived me again. And I fell for him.
Oyún inú ẹ̀, ó máa lọ ṣiṣẹ́ dànù.
I am your sister, for God's sake! You were supposed to think about me!
You don't have to do that.
Bóyá ló mọ̀ pé ọmọ mi gan ti marry, pé kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe mọ́.
I told you that this guy is evil.
Tó bá jẹ́ pé mo mọ̀ pé èṣù ni mo pàdé lọ́jọ́ yẹn, màá ti fi ẹlẹ́kọ̀ọ́ kú dànù.